Tẹ́ ẹ ti ṣe láti ọdún 4 sẹ́yìn di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kò sí àbáyọ kankan bẹ́ẹ̀, kò sí àbáyọrí kankan kankan, kò sí. Ẹ ní sọ ọdún 1 àti oṣù 6 òun nìyá Onítìrí tó fi ṣe gbogbo nǹkan tí wọ́n ṣe. In fact, gbogbo ìgbésẹ̀ tó ń gbé, wọ́n tún gbé, wọ́n tún kọjá ìgbésẹ̀ tó yẹ kó gbé lọ lórí ìrìn àjò yìí. Láàárín ọdún 1 àti oṣù 6, wọ́n gbé wa wọ United Nations.
Mo dúpẹ́ Onítìrí Àyàbíọ́lá, mo dúpẹ́ Onítìrí o, ó ṣé o. Mo dúpẹ́ Onítìrí Àyàbíọ́lá, mo dúpẹ́ Onítìrí o, ó ṣé o. Gbogbo ọmọ Yorùbá ló sọ wípé ó ṣé o, ó ṣé o. Àwọn bá wa wọ́n ń dúpẹ́ ó ṣé o, ó ṣé o. Gbogbo ìjòyè wọ́n ń dúpẹ́ ó ṣé o, ó ṣé o. Gbogbo ìyálọ́jà wọ́n ń dúpẹ́ ó ṣé o, ó ṣé o. Gbogbo baálẹ̀ wọ́n ń dúpẹ́ ó ṣé o, yèyé ó ṣé o. Akínkanjú obìnrin ó ṣé o, obìnrin bí ọkùnrin o, ó ṣé o. Mo dúpẹ́ Onítìrí ó ṣé o, ó ṣé o. Gbogbo àwọn tó ń bẹ lókè òkun ó ṣé o, adúpẹ́ o, ẹ ṣé o. Gbogbo ọmọ Yorùbá tó dáwó ẹ ṣé o, ẹ ṣé o. Àtọmọdé àtàgbàlagbà ẹ ṣé o. Gbogbo ìlú o, ẹ ṣé o. Olódùmarè àtúndúpẹ́ ẹ ṣé o. Bàbá mi lókè ẹ ṣé o. Alágbádá ńlá ẹ ṣé o. Ẹ̀yin alálẹ̀ ẹ ṣé o. Olódùmarè ẹ ṣé o. Àwa ń dúpẹ́